Ó tún ti ṣẹ̀ o. Bowem International Films and Records in conjunction with Àjànàkú Akéwì. Best concept ever. Àwo orin tuntun Arógbàtúgbàká in Lagos. Fídíò tó máa jáde lóṣù kẹrin ọdún tá a wà yìí. Àjànàkú Akéwì pẹ̀lú ọmọ ọba Ajísafẹ́ farakí nínú àwo yìí. Ó pọ̀ ju ẹ̀yin náà ẹ gbà.
Asọsọsọ títí onítíṣẹ́ oko ló mọ́ ọ lára. Èmi Ọdẹkùnlé ti bá ọ ṣàlọ ṣàlọ, ó kọ́ ó gbọ́ ọlágbàro ni wọ́n fẹ́ mójútó.
Àtọmọ àtòkò wa balẹ̀ jẹ́ tí fìlú Èkó wá búlé. Àrùgbàtúgbà kádóríta mẹ́ta ọ̀nà tí dààmú àlejò ńlọrọ̀ bá rújú ẹ̀túngbọ̀n tó sọ lẹ́nu.
Yàrá ìbá mi mú olè olè olè, báàgì mi wà lọ́rẹ́ àti àdírẹ́sì mọ̀mọ́ rógó ìgbà mi o.
Wọ́n ti fèkó hàn ẹ́ o, wọ́n ti fèkó hàn ẹ́ o. Àwọn ọmọ ìgboro, àwọn ọmọ ìgboro, wọ́n ti fèkó hàn ẹ́ o.
Àyè gbègùn mọ̀tán ó rán ní sẹ́fọ́ òdú àyè gbàtàpà ó kọ́lé ègbónú. Ẹ wá wo bárúgbàtúgbà ká ti ṣe ń gbádùn nílùú Èkó, ẹ̀yin náà ẹ gbà. Ohun ẹ̀rí ẹ̀rọ sóhun ẹyẹ jẹ ẹlẹ́yẹ máa gbé fò àṣẹ̀dánú gbọ́ládé. Bí mo bá jayé títí, máa tún fadélé bọ̀ fi ṣètayín, máa tún jẹṣẹ́ ọlọ́mọge. Gbogbo ẹ gbogbo ẹ, ìpàdé dínú àwo Arógbàtúgbà ká tó máa jáde. Gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun àtàgbègbè ẹ̀, ẹ kú oríire. Bowem International Films and Records in conjunction with Àjànàkú Akéwì ń wẹ̀yìn tẹ́ ẹlẹ́bùn orin kíkọ, ewì kíké, ìjó jíjó, tàbádẹ́rìn pòṣónú, ìyẹn comedian, láti kópa nínú multimillion naira project. Ṣé kí n má tẹ̀yìn, ó máa loud gan. 25th of March ní fọ́ọ̀mù máa kásẹ̀ ńlẹ̀, tí audition ó sì tẹ̀lé ní rabaji gan ní 29 oṣù tá a wà yìí. Àǹfààní ńlá ni fún ẹ láti gòkè kí wọn náà ó dìlú mọ̀ kákò di star. Ẹ dà gìrìgìrì, ẹ lọ sí nọ́mbà 12 Ẹlẹ́yẹlé Street, Ẹlẹ́yẹlé nínú Ilé Ifẹ̀. Ẹ lọ gba fọ́ọ̀mù tiyín nílé iṣẹ́ Bowem International Films and Records. Ẹ sì tún lè pe nọ́mbà tó wọlé iṣẹ́ wọn: 08034980666 tàbí 09129657927, tàbí kẹ́ ẹ pé Àjànàkú Akéwì 08124907988. Má mix opportunity yìí, you could be the next star.